Ìkànnì kan tún ti dòde o nísẹ̀yìn ẹ̀já jọgbọ́n.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wa gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, àgbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́ ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé.
Rédíò tó ju rédíò lọ. Àníkẹ́ máa gbọ́ gbogbo ìgbà pátá.
Ẹ Ẹ má gbé kúrò, Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ Ìmọ́lẹ̀ o.
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Tọ́lání Adéwùmí, aya Adéwùmí. Iléèwé mi ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ mo ṣe ní ilẹ̀ Haúsá ní Jọ́ọ̀sì, Plateau State. Mo ṣe ní Baptist Day Park Road ní Jos. Mo dẹ̀ ṣe admission wọlé sí Ògbómọ̀ṣọ́ Grammar School ní 1979. Mo dẹ̀ jáde kúrò ní Ògbómọ̀ṣọ́ Grammar School, mo kẹ́kọ̀ọ́ àkọ́jáde ìdánwò àṣejáde ní 1984. Ìdánwò kan tí mo dẹ̀ ṣe náà nìyẹn tí mo mú jáde kúrò nílé ìwé yìí. Mi ṣe WAEC exam níbòmíì. Kúrò ní St. Andrews College of Education ní 1987. Mo ṣe biology chemistry, mo kúrò ní 1987. So ẹ̀yìn ìgbà yẹn, Ọ̀yọ́ State ń ṣe nǹkan tá à ń pè ní Ọ̀yọ́ State Voluntary Service, àwọn èèyàn máa ń pè ní Olúrin Service. Mo ṣe Olúrin Service ní Ògbómọ̀ṣọ́ ní Caretaker Community High School ní 1988. Lẹ́yìn 1988 yẹn, mo wá gain admission sí University of Ìlọrin. University of Ìlọrin, ibẹ̀ mo ti read the biology education. Mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo gba iṣẹ́ pẹ̀lú Lagos State ní 1993. Lẹ́yìn mo gba iṣẹ́, gba full time iṣẹ́ Teaching Service Commission. So ìgbà tí mo ṣiṣẹ́ ní Lagos State fún bí ọdún 2, mo wá gba transfer wá sí ìpínlẹ̀ bàbá mi ní Ọ̀yọ́ State ní 1995. 1995 ni mo ṣe masters program mi ní UI, MEd ní UI. So mo bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́. Ẹni tó wá sí Ògbómọ̀ṣọ́ nìyẹn. So ibi tí mo ti kọ́kọ́, àwọn iléèwé tí mo ti ṣiṣẹ́ pọ̀ ní Ìbàdàn. Ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́ ní Ògbómọ̀ṣọ́ nígbà tí mo wá transfer láti Ìbàdàn wá sí Ògbómọ̀ṣọ́, tá a gbé mi lọ gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé, ó ní Community High School Ìrẹsàpá. Ìrẹsàpá láti wá transfer mi wá sí Ògbómọ̀ṣọ́ Grammar School, tí í ṣe iléèwé tèmi náà ti jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní ọdún 1984. A transfer mi wá síbí gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé. So ọjọ́ 2 oṣù kẹta tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2022, ńlá gbé mi wá sí iléèwé Ògbómọ̀ṣọ́ Grammar School yìí láti wá take over as the principal of the school. Ìpalẹ̀mọ́ ti lọ rẹ́rẹ́rẹ́, oríṣiríṣi àlàkalẹ̀ ètò ló wà. Prógrámù tí iléèwé yìí pé 70 years, ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹrin tá fẹ́ bọ́ sínú ẹ̀ lọ́la yìí. So ọjọ́ 6 tí oṣù kẹrin, láti Wednesday, a ní program ní Wednesday, a ní program ní Thursday, a ní program ní Friday àti Saturday. So April 6 to 9 ní Founders Day tá fẹ́ fi ṣe 78th anniversary.
Mo fẹ́ kọrin ní pápákọ̀ iléèwé mi ọ̀wọ́n, iléèwé tó wà lórí òkè tó sì ń tàn mọ́lẹ̀ rẹ̀. Pàkú, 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 Iléèwé gíga kìíní l'Ògbómọ̀ṣọ́. Pàkú, mo fẹ́ràn rẹ púpọ̀.